Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹni olólùfẹ́ mi. You know we always on my mind. We always on my mind. I can about you every time, every time. Focus here. It is my baby, baby, baby. Is it like is it baby? Oh, you, hey, you, àdúrà ọjọ́ ìjì àwẹ̀ àdúrà ọjọ́ ìjì àwẹ̀ ìjì àwẹ̀. Oh, Jesus. Oh, God. God is good all the time. Guys, good morning, everybody, guys. How you guys doing, guys? Ṣé dáadáa lẹ wà? Ṣàlàáfíà ni everybody yín wà? Guys, ṣé dáadáa lẹ jí? Ṣàlàáfíà lẹ everybody yín wà? Ṣebí ẹni Ọlọ́run ó pé lọ́lọ́run yọ, ẹni Ọlọ́run yọ ló ṣe lógo. Ṣe mí lógo torí pé ó ti yàn mí, ṣe mí lógo torí pé ó ti yàn mí. Àtòríṣe ooo, àtòríṣe, orí mi ò gbọ́dọ̀ burú o, orí mi ò gbọ́dọ̀ burú o. Mo jí, mo jí sáyọ̀ bàbá, mo jí, mo jí sáyọ̀ bàbá. Kò ní burú kẹ́díyẹ tó yẹn yìí dúdú. Àṣeyẹ ṣe lálákan ṣe ti àṣeyọrí. Bó tilẹ̀ gbólílẹ̀ léde yìí o, Ọlọ́run fún mi lọ́nà tèmi. Àtoríṣe o, àtoríṣe, orí mi ò gbọ́dọ̀ burú o. Pam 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 pam. Mojí, mojí sayọ̀, mojí, mojí sayọ̀. Good morning, everybody. How was your night, guys? How you guys doing? Ṣé dáadáa everybody jí? Ṣé dáadáa lẹ jí ni? Ṣàlàáfíà lẹ wà? Ẹ kú bó ṣe ń lọ lọ́tún lọ́sẹ̀. We give God the glory, we give God the honor, we give God all the adoration, guys. Guys, ẹ ti pọ́ nípa ginger. Ginger mo gbé wá fún yín láàárọ̀ yìí. Ṣé kò yé yín sìn? Ẹ má hesitate láti máa contact wa. Ginger ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ti gbọ́ nípa ginger. Ginger ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. As e dey hot, as e dey hot, ginger lọ ní kíákíá báyìí. Ẹ má hesitate láti contact wa tẹ́ bá fẹ́ ginger. Ẹ má hesitate. Ẹ contact Mummy Anamayowa lórí 07957116232. Ṣé kò yẹ yín sí? Ayé ń pariwo alágbádá iná, alágbárí ẹ̀dá, ọ̀nà mọ́ mi fara ìpè Ọlọ́run o, kábíyọ̀ màmá sí o, alákòóso ọ̀run, alákòóso kò mí àró, òkò mí àró, gbangbangbangba jáńṣáṣá tó tẹ̀lé onígbàgbọ́ àrímú ànímú ẹja kàkà kò mí àlọ́ yéè kó wọlé, kó wọlé, jì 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 jì, kó wọlé, kó wọlé, kó wọlé, oníwùlé wọlé, kó wọlé, oníwù oyin ni yéè, kó wọlé, kó wọlé, kó wọlé, oníwù Oyin ni. Yéè, mo ti rọ́bà, mo ti rọ́bà, èmi ò rí irú Jésù yìí rí. Ẹjọ́ náà, ijó ọpẹ́ mi dà, ijó ọpẹ́ mi rèé. Mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Kò rí kó padà, ó jọba títí ayé, àjíǹde àtìyè, ó jí gbogbogbò. Mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Yéè, lágbàlagbàdà ọ̀run ní máa bí sí i, agbáláṣẹ làgbàdà ọ̀run yóò sì máa rẹ̀ sí. Mo ti rọ́bà o, mo ti rọ́bà, èmi ò rí irú Jésù yìí rí. Kábíyèsí bàbá, Ọlọ́run máa gbọ́. Mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Koríko padà, ó jọba títí ayé, àjíǹde àti ó di gbogbogbò. Mo ti rọ́bà, mi ò rí irú Jésù yìí rí. Baládé abalọ́jọ tó jíjọlẹ̀ lọ́mọ àfihàn ọba, mi ò rí irú Jésù yìí rí. Mo ti rọ́bà aládé, mo ti rọ́bà aládé, mo ti rọ́bà òye kan o, mo ti rá láàfin Ọ̀yọ́ ẹ̀. Mo mà ti rọ́bà níbi gbogbo, mo mà ti rọ́bà níbi gbogbo, ṣùgbọ́n mi ò rí irú Jésù yìí rí. Mo ti rọ́bà o, mo ti rọ́bà, èmi ò rí irú Jésù yìí rí. Mo ti rọ́bà o, ti rọ́bà. Ẹnìkan ń ju nǹkan. Mo ń bọ̀, mo ń bọ̀ nà. Ah, mi ò mọ̀ pé yìí ni ẹni sùúrù, ẹ jẹ́ ń pa ṣó mi. Mo ń bọ̀, ẹ fún mi ní one minute kí sáré sọ̀rọ̀. Mo ṣàrí pé èèyàn kan ń ju nǹkan mọ́ kínní yẹn. Guys, ẹ má gbàgbé nípa ginger. Ẹ contact wa lórí 07957116232. Customer ni ẹ má ṣe láti contact wa. Ẹ pè wá sórí 07957116232 tẹ bá fẹ́ ra ginger. Ẹ má gbàgbé nípa pọ̀nmọ́ Ìjẹ̀bú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó gba deliciously swagaliciously. Ṣé kò yé yín ni? Ẹ contact wa tẹ bá fẹ́ ra ginger tí mo ṣe sọ. Ṣé kò yé yín? Ẹ máa gbádùn ara yín lọ́wọ́lọ́wọ́ báyìí o, bó ṣe ń lọ. As e go, we dey shake eh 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 eh. It is well, guys. Mi fi yín sílẹ̀. Bye.